Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore, àánú rẹ̀ ó wà títí, lódodo dájúdájú. Mo kí wa káàbọ̀ sí ẹgbà yíyẹ̀wò ti òní. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a máa gbé yẹ̀wò ní òní, òun náà la rí nínú ìwé Kólósè ní orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 18. Mo kà á, ẹ máa bá mi ká lọ. Pọ́ọ̀lù, àpọ́stélì Jésù Kristi nípa ìfẹ́ Ọlọ́run, àti Tímótì arákùnrin wa, sí àwọn ènìyàn mímọ́ àti àwọn ará wa olóòótọ́ nínú Kristi tí ó wà ní Kólósè. Oore ọ̀fẹ́ fún yín àti àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run Baba wa àti Jésù Kristi Olúwa. Àwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti Baba Jésù Kristi Olúwa wa, àwa sì ń gbàdúrà fún yín nígbà gbogbo, nígbà tí àwa gbúròó ìgbàgbọ́ yín nínú Kristi Jésù àti ìfẹ́ tí ẹ̀yin ní sí gbogbo àwọn ènìyàn mímọ́. Nítorí ìrètí tí a gbé kalẹ̀ fún yín ní ọ̀run, nípa èyí tí ẹ̀yin ti gbọ́ ṣáájú nínú ọ̀rọ̀ òtítọ́ ti ìyìn rere, èyí tí ó dé ọ̀dọ̀ yín, àní bí ó ti ń so èso pẹ̀lú ní gbogbo ayé, tí ó sì ń pọ̀ sí i, bí ó ti ń ṣe nínú yín pẹ̀lú láti ọjọ́ tí ẹ̀yin ti gbọ́, tí ẹ̀yin sì ti mọ oore ọ̀fẹ́ Ọlọ́run ní òtítọ́. Àní bí ẹ̀yin ti kọ́ lọ́dọ̀ Epafra, ìránṣẹ́ ẹlẹgbẹ́ wa olùfẹ́, ẹni tí í ṣe olóòótọ́ ìránṣẹ́ Kristi nípò wa, tí ó sì ròyìn ìfẹ́ yín nínú ẹ̀mí fún wa pẹ̀lú. Nítorí èyí, láti ọjọ́ tí àwa ti gbọ́, àwa pẹ̀lú kò sinmi láti máa gbàdúrà àti láti máa bẹ̀bẹ̀ fún yín, pé kí ẹ̀yin kí ó lè kún fún ìmọ̀ ìfẹ́ rẹ̀ nínú ọgbọ́n àti ìmòye gbogbo tí í ṣe ti ẹ̀mí, kí ẹ lè máa rìn ní yíyẹ ní ti Olúwa sí ìwù gbogbo, kí ẹ máa so èso nínú iṣẹ́ rere gbogbo, kí ẹ sì máa pọ̀ sí i nínú ìmọ̀ Ọlọ́run. Kí a fi ipá gbogbo sọ yín di alágbára gẹ́gẹ́ bí agbára ògo rẹ̀ sínú sùúrù àti ìpamọ́ra gbogbo pẹ̀lú ayọ̀. Kí a máa dúpẹ́ lọ́wọ́ Baba, ẹni tí ó mú wa yẹ láti jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́ nínú ìmọ́lẹ̀. Ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, tí ó sì ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀, nínú ẹni tí àwa ní ìdáǹdè nípa ẹ̀jẹ̀ rẹ̀, àní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹni tí í ṣe àwòrán Ọlọ́run tí a kò rí, àkọ́bí gbogbo ẹ̀dá. Nítorí nínú rẹ̀ ni a ti dá ohun gbogbo, ohun tí ń bẹ ní ọ̀run àti ohun tí ń bẹ ní ayé, èyí tí a rí àti èyí tí a kò rí, wọn ìbáà ṣe ìtẹ́ tàbí oyè tàbí ìjọba tàbí ọlá, nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo àti fún un. Òun sì wà ṣáájú ohun gbogbo, àti nínú rẹ̀ ni ohun gbogbo dúró ṣọ̀kan. Òun sì jẹ́ orí fún ara, èyí nì ní ìjọ, ẹni tí í ṣe ìpilẹ̀ṣẹ̀, àkọ́bí láti inú òkú wá, pé nínú ohun gbogbo kí òun kí ó lè ní ipò tí ó ga jùlọ. Báyìí la ka ẹ̀kọ́ náà ní èyí tí a ó máa gbéjú yẹ̀wò lénìí. Mò ń rọ̀ wá, mo sì ń gbà wá níyànjú nínú Kristi wípé kí a tún ka ẹsẹ̀ yìí dáradára, kí a sì gbìyànjú láti lè ní òye ohun tí Bíbélì tí ó ń kọ́ wa nínú rẹ̀. A sì tún lè fi ọ̀rọ̀ náà ránṣẹ́ nípa òye tí àwa ní nínú ẹ̀kọ́ èyí tí a kà yìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàánú, a dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín èyí tí a ti kà. Ẹ jọ̀wọ́ ẹ ṣí wa ní iyè kí a lè lóye ọ̀rọ̀ yín, kí a lè jọwọ́ jupájusẹ̀ sílẹ̀ fún ọ̀rọ̀ yín, kí ó má ṣe jẹ́ èròǹgbà inú wa nìkan, ṣùgbọ́n kí ọ̀rọ̀ yín kí ó lè jẹ́ èyí tí ó máa fi ìdí múlẹ̀ nínú ìgbésí ayé wa. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wa àti àṣìṣe wa jìn wá.
Lórúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín. Orúkọ mi ni arákùnrin James Faniyi. Mo jẹ́ ẹ̀yà ìjọ ní ìjọ Kristi tí ó ń pè ní Unilag ní Lagos ní orílẹ̀-èdè Nàìjíríà níbí. Kí Ọlọ́run kí ó ran oníkálukú wa lọ́wọ́. Àmín. Ẹ ṣé.